Olúwa yóò dúró tì yín. Ní orúkọ aṣáájú wa, the leader of the headquarters too, we greet you in the name of our Lord Jesus Christ, and we pray that the Lord will be with you. All protocols duly observed. Gbogbo àwọn bàbá bàbá nínú Olúwa, a kí yín, a kí gbogbo àwa tí àwa. Mo máa bẹ̀rẹ̀ báyìí, rather very unusual of me, because I am a very, very compassionate preacher. Ohun tí Olúwa ò bá wí mi ì wí. Pàápàá jù ní ọ̀rọ̀ ikú. The Lord is the only sole judge. Many a times we may judge right the dead, and the Lord will do otherwise. But for Dele sir, I woke up as early as 10 minutes after 3, and the Lord spoke to me. Mi ń sábà kọ orin yẹn o, níbi tí Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ àti wàásù dé, pàápàá jùlọ my very close shave with death about 2 years ago. So nínú àwọn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n á máa béèrè pé ṣé o ti dọ̀hún rí? Mo dọ̀hún, ṣùgbọ́n wọn ò gbà mí wọlé, mo ráàánú gbà. So ìdí nìyẹn tó fi jẹ́ pé mi ò ní bá ènìyàn pọ́n ènìyàn lé bí Ọlọ́run ò bá pọ́n lé sà. Ohun tí mo gbọ́ ni pé very unusual of me to sing this song. Mo rí bàbá níbi tó gbọ́ ohun tí Ọlọ́run sọ fún mi pé mo rí Délé níbi tó gbàdúrà, áńgẹ́lì gbé Délé relé ilé ilé ayọ̀, áńgẹ́lì gbé Délé relé. Bí ìgbà tí mo rí tí ó sì ń bá mi sọ̀rọ̀ ni. Everything Dele did when he was alive was very, very intentional. So says the Lord. Ohun gbogbo tí Ọlọ́run yọ̀ǹda fún láti ṣe, I am not come to speak about Dele today, but about the living. Dele's place over there is assured. So don't bother yourself crying for Dele, cry for yourself. Ọlọ́run tún sọ fún mi emphatically pé gbogbo ohun tó ń gbà láyè láti ṣe, àánú tó ṣe, oore tó ṣe was intentional. Because he knew he had very little time on earth. Sir, Délé mọ̀ pé òun ò ní pẹ́, ènìyàn kan ló pa Délé. So if you have that at the back of your mind, tó ń gbàdúrà dáadáa kiri, that prayer is to you. Orin ẹni pé gbígbà gbọ́ mi bá pè lọ́dọ̀ rẹ Olúwa, tẹ́ ẹ wá yà sí mi kí n má bọ́. Ó lójú àwọn tó lè kọ́. Èyí tí ìwà láàyè rẹ̀ bá fi ráre fún ọ̀tá láti yọ̀, Ọlọ́run mú sí ọ̀dọ̀ rẹ̀. So for you children, you should be celebrating because the place of your dad over there is assured. Ó ní ẹ má sunkún òun o, don't bother yourself crying. Ẹ àwa kan tẹ wà mọ́ gbọ́ nígbà tí fákàdínlẹ̀ àṣẹlẹ̀ kan ẹ má gbogbo yóò gbẹ bóyá sọra ni ó kú tiẹ̀. Ọlọ́run ló pè sọ́dọ̀, bó bá sì ti wọ Ọlọ́run. Ẹ bàbá àrà kó tó kúkú mọ́, bó ti wo Olúwa ló ń ṣọlá. Òun náà kó orin yẹn wà ìgbésẹ̀ wá, bó ti wo Olúwa ló ń ṣọlá, kò sẹ́ni tó lè bí léèrè wo, bó ti wo Olúwa ló ń ṣọlá. For him, àwọn ọ̀run sọ̀rọ̀ ògo rẹ̀ lọ́wọ́lọ́wọ́, òfurufú sì ń fi iṣẹ́ Ọlọ́run wọ̀n nínú ayé rẹ̀. Àwa tí a bá wà ní Golden, kí wọ́n ti ń pè bẹ́ẹ̀ lánàá, that hall, Victoria Golden Royal Garden, a gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. But there is one particular tribute tí ó múnú mi dùn. People have been saying it, a life without impact. It is possible for you to make impact in this world, but impact might not be enough to take you in there. Nítorí pé olùlùfáyé rí jóni, olùlùfọ́run kárí ọlá ò mọ̀ ẹ́, ènìyàn ló mọ̀ ẹ́. But for Dele sir, he made impact with Christ.
Nǹkan kan ṣo ni mo dìmú tèmi fúnra mi mọ̀. Last year we were celebrating the 48th year of our foundation. Bó ti ṣe káàkiri nìyẹn. Ẹ wà ń bẹ ẹ mo tẹ àmọ́ àwọn kan ní eléré tó máa ń ní o. Ohun Ọlọ́run ni o, o ìlànfààní o. Gbogbo tó o bá lè gbà mí ni o gba ọgbà mílíọ̀nù gba gbogbo ẹ̀. Òpin gbogbo ẹ̀ erùpẹ̀ ni. Dele will not accept a dime from any church. Ó ń dájọ́ sọ́dọ̀ Ọlọ́run, kò yé àwọn ènìyàn. Àkókò àti kó àjọ rẹ̀ tó, ó sì kó àkókò. Mo mọ àwọn tó jẹ́ pé nígbà tí wọn ò tí ì jẹ́ nǹkan kan. Ẹ̀gbọ́n lọ́rẹ́ mi tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run dáadáa tó jẹ́ pé mi ò ní dárúkọ ẹni bàbá náà ti kọjá lọ, ṣùgbọ́n àìmọye àwọn olórí eléré tó lórúkọ ń sìn nígbà tó ti jẹ́ kankan, ara ẹ̀ ló ń gbà kọjá. Tó bá fẹ́ ṣèsọjí ìta gbangba, wàá gbà bóyè a máa ṣe free. Ṣùgbọ́n nígbà tó bá tó gbà tí wọ́n ti wá gbẹ̀rẹ̀ gẹ̀dígẹ̀ tọ́tọ́ lówó tán, bàbá òye wá pè wọ́n, wọ́n nítorí pé ó jẹ́ yín ni o, ẹ fún adáfẹ́ mílíọ̀nù. Gbogbo ohun tí Délé ní ló fi mọ Kristi. So that is for him. But Dele has a message for you. Bàbá ń wo ikú tí àwọn ènìyàn wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ọ̀tá ìkẹyìn tá ó parun ni. So kò lágbára, ó kàn lè halẹ̀ ni. To Dele now, Dele is a victor. Èyí kò lè máa halẹ̀ mímí àti ẹni torí pé a wà láàyè, kò lè halẹ̀ mọ́ Délé mọ́ nítorí pé ó ti di aṣẹ́gun. Ṣùgbọ́n Délé send me a message to you. A ò ní lè máa kà á, a kò lè ka díẹ̀. Délé has given you another chance to re-engineer your life, to restructure your life, to reinvent your life. Ẹni tó ti kú kò lè ṣe kọ́. Ẹ jọ, ẹ bá mi wò ó, kí ni ìwé Job 14 verse 14 yẹn sọ náà? Àwọn tó ti kú wọn lórí kò sóhun tẹ́lẹ̀ máa sọ́ọ̀sì yìí. It has got nothing to do with him anymore. Give him so much praises. It has got nothing to do. What has got to do with him is what the Lord says over there.
Bí ènìyàn bá kú,
Bí ènìyàn bá ti kú sà, Ṣé irú ènìyàn yìí bẹ́ẹ̀ lè yè bí?
yóò sì tún yè bí?
Ó tó bí ènìyàn bá ti kú, ṣó lè yè bí? Ṣùgbọ́n àwa tá a wà láàyè láì lè yè báyìí, olórí ọ̀fẹ́ o, sórí ibi tó dé yẹn, ó lè yí ipò. It has got nothing to do with your nomenclature. You may be a bishop, be a pastor, be a prophet. Will your nomenclature take you over there? Will that be enough for you to be accepted or be acceptable into the realm of glory?